Lẹ fẹ́ gbọ́. Ohun tó ti ṣẹlẹ̀ sí mi rí ni. Ọmọ ènìyàn yóò
Lọ ṣọ́ra o.
Tó bá lówó lọ́wọ́,
Ayé á bá ẹ nà.
Tó bá kọ́lé mọ́lé,
Ayé á bá ẹ gbé.
Kúrò jẹ bá lọ jí pẹ́rẹ́ wá ní.
Ọmọ mi ní, àbúrò mi ní, ẹ̀gbọ́n mi ní, ọ̀rẹ́ mi ní ṣe.
Tó bá lọ jó lówó gidigidi,
Bàbá mi pẹ̀lú bàbá bàbá tiẹ̀, ọmọ bàbá ni wọ́n.
Tó bá lówó lọ́wọ́,
Ìyá mi pẹ̀lú màmá màmá tiẹ̀, ará ilé ni wọ́n jẹ́. Jẹ́ kó sáfẹ́rẹ́ díẹ̀, kó kù díẹ̀ kó tó. I'm sorry for you. Ìgbà yẹn ló máa tó mọ̀ báyé ṣe jẹ́. Ẹni tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pẹ̀lú lẹ́jẹ́. Ẹni tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ pọ̀rẹ́ lẹ́jẹ́. Ọmọge tó ti mọ̀ ẹ́ tẹ́lẹ̀ olólùfẹ́ òun ni. Wàá dẹni yẹ̀yẹ́ lọ́wọ́ wọn.
Ọmọ ènìyàn yé o.
Lọ ṣọ́ra o.
Ayé tótó, I'm sorry o. Ayé tótó, ayé àkàmàrà yìí. Wọ́n bá ẹ jẹ, wọ́n bá ẹ mu, ṣùgbọ́n tó bá rí pọ́tán, wọ́n padà lẹ́yìn rẹ̀ o bí ọgbọ́n. Mélòó ni ọ̀rọ̀ lára yẹ o? Mẹ́ẹ̀ mo ní mélòó ni ọ̀rọ̀ lọ́rọ̀ ayé yìí o? Ọ̀pọ̀ alábàá ló dẹnu délẹ̀ yìí o.
A ò mẹ́ni nínú
Ikú ilé ò pa ni.
Tòde ò lè pa ni.
Àjọ ń jẹ, àjọ ń mu.
A ò mẹ́ni tó ń bínú ẹni.
Ibì kan náà la gbé ń ṣiṣẹ́.
A ò mẹ́ni tó ń bínú ẹni. Ká tó dáyé, ká tó bí wa, ká tó bí bàbá wa. Ká tó dáyé, ká tó bí wa, ká tó bí bàbá wa. Ìwà ọ̀dàlẹ̀ tiwa, a ò máa rí solution sí i.
Ọmọ ènìyàn yé o.
Lọ ṣọ́ra o.
Jésù ní
Ìbàdàn o, gbàdúrà fún mi. Èmi máa bá sẹ́ ọ, kì í sì ṣàkólọ́. Bá máa ṣiyèméjì, bó bójú wo mi. Ẹ̀rù tàbí ṣáájú máa mú mi ṣubú.
Báyé bá sì ń fà mí Sínú wàdùn rẹ̀
Ẹ yo. Ọkọjá bẹ́ẹ̀.
Tó mú ìṣúra
Èé ṣàṣìnà rèé.
Ẹ̀hán nílé mọ́.
Ṣínà Pétérù.
Lọ́wọ́ Gẹ́sìmánì wá sí rántí mi.
Ìwọ ọmọ kó fóònù yìí ò sì sóríire mi ní sí ọ.
Àbí ìrora ẹ̀
Lókè Káfárì. Ẹ
Jésù ọmọ Ọlọ́run gbàdúrà mi.
Ẹ bó ṣe já náà nù o.
Ó ṣe o, Orímọládé gbẹ́bẹ́ ní yeyeye. Jésù ọmọ Ọlọ́run gbàdúrà mi. Orin ayọ̀ lẹ́nu Ṣínà Peters. Orin ayọ̀ lẹ́nu wa o. Ah, èmi pẹ̀lú wọn ni yóò kọ́. Orin Ṣínà Peters.
Òun náà là ń kọ́ yẹn, orin Ṣínà Peters. Olórin jáde ní 1990 91, ńgbà táwọn wà ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì nìyẹn. Ńgbà wọn ló jáde àárọ̀ kí ẹ kọjá bìkíáfù. Ẹ káàsán lórí ètò lónìí o, àtúntìdé.
Ṣọwọ́ yálé léyìí láti Dayọ̀ Agboola Radio TV. Ibikíbi tẹ́ ẹ bá ti ń wò wá, ṣàlàáfíà lẹ́wà. Ee, a kú ìsinmi àná o. Òní tún ní Monday, ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2019. Ṣọwọ́ yá rèé ìmátẹ́ẹ̀kọ́ Johnson Bíyẹmí Àríyọ̀, bàbá ẹkú yànjú AIJ, mórí yín o, ẹkú àbọ̀. Samek Moment, pìrìsẹ́ńtà tó mòye, CEO, bó oníṣẹ́ wa. Professor B comedian, Prof B comedian, mọ́rẹ́yìn náà, bó oníṣẹ́ wa. Tósìn Oyètúnjí, bàbá wa ń kọ́, mo rí yín o. Ìyá ní Israẹli, ṣáàfíà lẹ́wà, ẹkú àbọ̀ sórí ètò wa. Mo ní ṣọ́wọ́ yára eléyìí o láti Dayọ̀ Agboola Radio TV. Lọ́tún lọ́tún lọ́jọ́ ń yọ, lọ́tún lọ́tún lòórùn ràn. Yìí tá a tún gbédé láàárọ̀ yìí, Sashina Peter ni ó ṣe kí ni ó máa la tabọ́gí ẹ́.
Ìmọ̀lùkùtù pẹ̀mẹ́pẹ̀mẹ́ ọmọ lóyún sínú yèyé bìsínà àtúbà kan bọ̀ nìyẹn o, òdodo ọ̀rọ̀.
Ẹ̀yin olómẹjẹ díẹ̀díẹ̀.
Àtúnbàbọ̀, ok ẹ ok now.
Ẹ̀dá ọmọ aráyé àtúbà kan bọ̀.
Àtúnbàbọ̀, àtúnbàbọ̀, Sashina Peter.
Ọ̀rọ̀ lóyìnbó lọ́jọ́.
Túndé Àyànyẹmí, mo rí yín, mo rí bí ẹ ṣe ń wọlé, ṣàfihàn lẹ́wà. You are well well welcome sórí ètò Ṣọwọ́nyá ẹ. Ṣọwọ́nyá rèé, Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ láti bring life to the world. Ẹ Baltimore làwọn fi kalẹ̀ sí o, nípínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Èèyàn lè gòkè lójú ọmọ aráyé kọ́
má rí sọ.
Èèyàn lè gòkè lójú ọmọ aráyé kọ́ má rí sọ.
Olówó lọ́wọ́.
Ìyọnu ni.
Bí ó kọ́ láti lùlù yìí bá
ẹnìkan ò rí wa. Yẹ́sìkẹ́.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló nílé ayé, ẹnì kò lè lólé ayé gbó.
Wọ́n ní ṣùgbọ́n Peter.
Ogun ló ṣe ogun abẹnú gọ́ngọ́. Tó bá lé ọ tí wọ́n bá ọ, ìgbà náà máa pọ̀ ọ́ wèrè. Táráyé bá lé ẹ tí wọ́n bá ẹ, wọ́n á ní wèrè mọ́ ni. Ìgbà tí Ṣínà rẹ̀ ń gbà yẹn, wọ́n lóògùn ló ṣe ògùn abẹnú gọ́ngọ́. Ìgbà ló dé, àsìkò ló dé, ìgbà ní gbogbo nǹkan, ìgbà lọ́mọ bíbí inú ìyá, àsìkò ni.
Ẹ̀dákẹ́ rumors, ẹlọ́gbẹ́nu dákẹ́, àsìkò ló tó ìràwọ̀ lágbà o.
Ẹ̀dá tẹ̀ rumors.
Wọ́n ní òjò ti ń pagún bọ̀, ọjọ́ ti pẹ́. Àwọn kan ní ẹ jẹ́ kígún náà kú ònú òjò. Fẹ́mi Àyàntúndé, bàbá onílù ìgẹ́ǹgẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú òde àná. Bó o ní àrà ọ̀sán ńkọ́, ọkọ̀ jẹ́ àbìkíáfù yóò sàn. Ìràwọ̀ tó yọ lókè, ìràwọ̀ tó jù ìràwọ̀ yọ ní o. Dayọ̀ Agboola Radio TV láwà. Mo láwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Ẹ ìjàkadì kọ́ o, ìjàkadì kọ́, ajúra wa lọ, ìjàkadì kọ́. Mo ní kò sẹ́yẹ tí ó torí kodò bí àdán àfi tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde. Ẹ̀yin ọmọ pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀ ṣọwọ́ ńlá lálẹ́ gbèrè.
Ìràwọ̀ mi máa rí lọ, ìgbà mi lóde, àsìkò mi ni.
Nítorí
678 kò tó 777. Lẹ́sẹ̀jì lọ́wọ́ ní bàbá gbogbo.
Ẹlẹgbẹ́mẹgbẹ́ tá a bá ti délé odi, ṣókí lọ́bẹ̀ oge. Tó bá dẹnu ẹ̀ adòdìdì ẹ 7 7 7 7 7 is the number. Olúwa ṣìnà. Mo mọ̀ pé yìí kan mo rìn láyé ìgbà àwọn iṣẹ́ mo tó ń jàdá sí. Àdásí jẹ wọ́n. Ewé kó lu ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àdásí gé àwọn kan. Tírítò bẹ́ńtò. Ẹ máa gbọ́.
Ìlú ṣe rí ni. Ìlú ṣe rí ni. Ìyàwó mi ò bá mọrú ìfẹ́ tí mo ní sí ẹ.
Ọlábísí. Aláyọ̀lá ni wọ́n máa bẹ̀ sábì Peters ní mi. Ayọ̀ mi.
Ó yá, rántí ojú rẹ o. Kí n gbọ́ sẹ́.
Iná ṣe rí ni.
Olóde ti gbọ́ yẹn.
Iná ṣe rí ni.
Ẹ.
Ìyàwó mi ò bá mọrú ìfẹ́ tí mo ní sí ẹ.
Ṣe gbọ́ tẹ́lẹ̀ náà.
Ìyàwó adúró ti ní lọ́jọ́ ìṣòro ò lè lọ. Ọmọkùnrin bọ̀, obìnrin bọ̀, ó làǹtẹ̀làǹtẹ̀. Má ṣe gbọ́ tẹ́lẹ̀kan o. Àwọn èèyàn ti kọrin tán. Bàbá wípé àwọn èyí ti kọrin, wọ́n ti kọrin. Ẹ dákun, afẹ́kẹ́ bá a dá sórí ètò lónìí. Aago táyì wọlé náà rèé lójú ìwòran yín. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, aago tẹ́ máa fi pè wọlé rèé. Ẹ pè wọlé sórí ètò yẹ́sìkẹ́. 443-410-2427, ìyẹn ní ká ẹ pè wọlé sí lórí ètò. Ẹ gbọ́.
Ọ̀rẹ́ ìyàwó
ṣọ́níṣọ́ní mẹ́ja ni, irọ́ ló ń pa. Tójú bá kò fi rí, ìwọ náà fẹ́ ṣe ń bẹ̀ o. Èyí tó ṣọkọ rẹ̀ tó jáwọ́ o. Wọ́n ní ọ̀jáwọ́ èyí tó ṣe fún bọ̀dá lọ́wọ́lọ́wọ́ ó tó ẹ̀ jáwọ́. Má lè yàwó wa lọ yẹ́sìkẹ́. Ẹnìkan kan nígbà àwọn Abdulkareem ó ní ẹ̀ bàbá rà ń léyàwó mi lọ, ọ̀tọ̀ lẹ́jọ́ tá a rò, ọ̀tọ̀ lẹ́jọ́ tá a dá yẹ́sìkẹ́.
Motors Nigeria Limited, Cornell Investment Nigeria Limited,
Honest travel,
Nigeria Limited.
Honest everything.
Bàbá Bísí láró máa pè é. Bàbá Olúwa Kẹ́mi yé láró máa pè é. Bàbá Wàdíù yé láró máa pè é. Bàbá Kudus yé láró máa pè é. Bàbá Bọ̀bọ̀ tó yá Débísì Junior. Ẹ̀mí ọlá. Ọmọ tó táyọ̀ mi ayọ̀fẹ́.
Ọmọ jù táyọ̀.
Àwọn múyìwá àwọn lè sí. Bámi tọ́jú tàwọn kẹ́ra yìí.
Wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ kiri.
Ó yá.
Wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ kiri.
Àwọn wo? Bóyá ìṣẹ̀lẹ̀ náà nù. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ káàkiri, wọ́n ní olówó mọ́, wọ́n ló ta lélẹ̀ lórí. Fúnkẹ́ Thompson, mo rí yín o, ẹ kú àbọ̀.
Adé ti fowó ṣe ṣìnà bá o. Bí wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ kiri.
Wọn ò mọ̀ o, wọn ò mọ̀ o.
Débísí wọn ò mọ̀ o.
Wọn ò mọ̀ o.
Ẹ̀mí ọ̀la wọn ò mọ̀ o.
Àníyé wọn ò mọ̀ o.
Wọ́n ò mọ̀ pé wà nínú tán o, kàkà kó wà dé tán kíkọ́ ló kù sí.
Olùtayọ̀ àgbò tó bẹ́yìn ni ó.
Agbára ló lọ mú wá.
Ló gàǹgà.
Agbára ló lọ mú wá.
Àìjáde mọ́ adé.
Tàì ló kọ́.
Obìnrin tó ṣe lọ́tún ló sì ṣe bí ìpínlẹ̀
Olùtayọ̀ kò ní tì í ṣàbára.
Kò lè yàgbọ́n.
Orí tì í.
Orin rèé, orin rèé. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá fẹ́ràn Ṣínà Peter ló kù. Bẹ́ẹ̀ tí ẹ̀ fẹ́ràn Ṣínà Peter, ẹ̀ enjoy orin eléyìí, orin rèé, orin rèé.
Ẹ̀dá tó fojú àná wò kó.
Ẹ bọ̀ra abọ̀ láṣọ.
Ẹ̀dá tó fojú àná wò kó.
Bọ̀ra. Ábà. Pàràràrà pàràràrà. Mo gbádùn orin yìí. Ńgbà wà léèwé, ńgbà wà analyse ẹ̀. Báńdì Musan àwọn play rẹ̀, àwọn analyse ẹ̀ lóríṣiríṣi bó ṣe lọ. Bàbá rárá rárá.
Buhari ọmọ lọ́tọ̀.
Ó máa ń dá kéèyàn jẹ́ instrumentalist tó bá ń kọrin. Bí Sashina bóyá jẹ́ instrumentalist tó ń kọrin, ó mọ àwọn arrangement yẹn, ó mọ ibi tó yẹ kó ti wọlé. Mo ní ẹ lè pè wá lórí ètò, ẹ lè pè wá lórí ètò lórí 443-410-2427. Ẹ bá darapọ̀ mẹ́tò bó ṣe ń lọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n Olúwa Ṣínà Peters. Ẹ̀gbọ́n Yọ̀mí Yọ̀dún Táyọ̀ yìí. Ẹ̀gbọ́n Kúnlé Ọ̀la Ògùn. Bámi tọ́jú Afọlábí Gàràǹtọ̀ ṣọ́ ẹ̀ náà. Bámi tọ́jú ṣálí ṣálí bọ̀bọ̀ mi. Ojú fún wa. Ilé adé láti foundation tó fi dórí dídẹ́.
Ire ló fi kọ́, kò má sí bíríkì ẹyọ kan o. Ẹ́
Dàdàdàdà.
Ẹ wo instrumentation yẹn dàdàdàdà dàdàdàdà, ó ronú sí ni, ó dẹ̀ jẹ lọ wà láìtọ́láì.
Àwòládé fi kúnlé.
Ọ̀dà funfun láti Hollywood.
Ìlú Amẹ́ríkà o, onílé ọlá o, onílé ọlá o, alágàlá ògo. Sọ̀dọ̀míre lórédó. Yẹmí Fọláhàn Vincent, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀ léyìí láti Dayọ̀ Agboola Radio TV. How the go the go, bó ló ṣe ń lọ?
Ṣé ẹ̀ enjoyment wa? Àwa gan enjoyment yín lárabàrà. Ee, bàbá wa Fẹ́mi Àyàntúndé, Fẹ́mi Àyàntúndé, mo rí yín o. Wọ́n ní kò ní bàjẹ́, kò ní bàjẹ́, ẹ̀mí ọláyógùn. Ẹ ṣeun bàbá wa, àdúpẹ́.
Òṣìṣẹ́ kọ́lá mọ́ wọn lọ́wọ́ Adémúgbà tilẹ̀ òkú láyọ̀ tèmi ló ṣe.
Onílé ọlá o, onílé ọlá o, alágbàlá ògo.
Àwọn Afọlábí dára tọ̀ yìí, ẹ̀gbọ́n kù. Àwọn Fẹ́mi yẹ kí sí tò yìí, ọmọ kì sí tò. Àwọn Kọ́láwọlé ní sáńjọ yẹ mọ̀ bá ròde. Àwọn Kúnlé ayé máa ṣàwọn yẹ lónìí tèmi.
Sàṣínà Peter lélẹ́yìí, olórin eléyìí kọ gangan ní ẹ̀. Gbogbo ayé jó, wọ́n gba tiẹ̀. Ìgbà táwọn ọ̀tá ò lè bá wọ́n léèyàn burúkú ni wọ́n ní ló ń kọ. Ee ee ee, wájú àfojújú ló gbòde gbẹ̀ngbẹ̀ngbẹ̀ngbẹ̀ ẹ ẹ gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀. Ẹ máa gbọ́dùn yẹn. Ìlú tẹ́ ń gbọ́ yìí, Fẹ́mi Àyàntúndé Ìgẹ́ǹgẹ́ òun ló kọ́ ẹ̀rí. Ó ń gbọ́ òun gán gbọ́rọ̀ ọwọ́ ẹ̀, bàbá Ìgẹ́ǹgẹ́ eré òun ló lu àwọn ìlú tẹ́ ń gbọ́ yẹn ẹ́. Túndé True, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ yẹ join wa, bẹ́ẹ̀ yẹ wọlé, ẹ̀kú àbọ̀ ṣáàfíà lẹ́wà.
Bàbá mi Washington.
Nàìjà ló wà yìí.
Sisi mi London náà.
Nàìjà ló wà yìí o.
Pàdí mi Japan.
Nàìjà ló wà yìí o. Wájú àbójú ló gbòde.
Sisi mi Paris.
Nàìjà ló wà yìí o. Wájú àbójú ló gbòde.
Bàbá mi London náà.
Nàìjà ló wà yìí o. Wájú àbójú ló gbòde ẹgbà.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọkọ̀ ó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Sọ́wọ́nyá ti dòde o. Sọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Kọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rìn wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó ń mọ́wọ́ iṣẹ́ yá tẹ̀ ẹ́ tí ń retí.
Sọ́wọ́nyá.
Yóò máa bá fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgbọ́n sọ ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Sami Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé. Sọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akọ́ sí i. Sọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for the best plan.
Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tó wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
Ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for the best planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5.
Ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Hallelujah jọ, hallelujah jàre. Celestial Church of Christ, Ebenezer Parish, Lagos West Central Province F Headquarters present the 29th Adult Harvest Thanksgiving Service. Day, Monday 26th of August, Sunday 1st of September 2019. Theme, Harvest of Divine Honey, Isaiah chapter 7 verse 15. Venue, Celestial Church of Christ, Ebenezer Parish, plot 15 and 17, Inú Adé Oyèníran Street, Old Akẹ̀sán Road, Ẹ̀gàn Town, Lagos. Pẹ̀lú ọ̀kan òjọ̀kan àwọn ètò tí a ti pe àmọ́ sílẹ̀ fájọ̀dún tọdún yìí: Side men and side women vigil, revival, musical night and the adult thanksgiving service. Host, Assistant Venerable Superior Evangelist C.O. Oyeniran JP, Lagos West Central Province Head and Shepherd in charge, and Venerable Superior Evangelist G.O. Jerry J. Lagos Area 1 Superintendent, Reverend E.M.S. Oshofa, Pastor and Spiritual Head, Celestial Church of Christ Worldwide, Reverend A.A. Bada, Pastor, Celestial Church of Christ Worldwide. For inquiry, please call 080 2360 5221. Ọlọ́run Reverend S.B.J. Ọ̀ṣọ́fà, the prophet, pastor and founder of Celestial Church of Christ Worldwide, ìṣetán láti ṣàánú rẹ nínú àjọ̀dún tọdún yìí. Jesus is Lord. Hour of Salvation, wákàtí ìgbàlà. Ó wí fún Sákéù lórí igi wípé, sọ̀kalẹ̀ wá, nítorí lónìí ni ìgbàlà wọ ilé rẹ̀. Hour of Salvation shall be coming up on Dayo Agboola Radio TV every Tuesday by 3 p.m. The man of God is equipped to deliver the word of salvation. Pastor Ezekiah Ilufoye, Senior Pastor of Christ Apostolic Church, Salvation Center, situated at 10710 Marius V Road, Randallstown, MD 21133. This is your hour of salvation. Never postpone it tomorrow. Má fi ìgbàlà rẹ dọ́là. Because tomorrow may be too late. Jesus Christ, the Son of the Most High God, gave his life to save us. Nítorí ìdí èyí, ẹ jẹ́ ká pàdé olùṣọ́ àgùntàn Ezekiah Ìlúfóyè ti ìjọ CAC Salvation Center lórí Dayọ̀ Agboola Radio TV ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lágogo 3 ọ̀sán. Wákàtí ìgbàlà, wákàtí ìgbàlà, ìwọ tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Jésù Kristi ọmọ Ọlọ́run lolúwa, ẹ gbà bẹ́ẹ̀.
Gbogbo yín pátá, ẹ gbìyànjú, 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 ẹ gbìyànjú. Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run, Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́ẹ̀nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́jọ àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pé kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, èyí tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run, Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti ṣètùtù mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Iye ni mo yàn, èmi ò yàn kọ́. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi.
Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá, èyí tí ó ṣe ti gbogbo ènìyàn láti ilé iṣẹ́ ìránṣẹ́ The Good News Bearers International. Wọ́n iye Choose Life, Deuteronomy 30:19, èyí tí ó máa dẹ́sẹ̀ sí gbọ́ ní gbogbo ọjọ́ Wednesday, agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m., Dayọ̀ Agboola Rédíò TV. Pastor Adéẹ̀sán, a man of God, has been equipped by the creator of heaven and earth to release the word of life into your destiny. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, please call +1 443 631 2346. The Good News Bearers International Ministry is saying, choose life and live with God forever.
Èmi ò yan kó. Jésù Kristi ti bẹ̀bẹ̀ mi bẹ́ẹ̀ ni.
Wákàtí àlùyọ, hour of breakthrough. Nítorí ohun gbogbo ní ìgbà tí àsìkò wà fún. Ó wí fún Sákéù lórí igi wípé lónìí ni ìgbàlá wọlé rẹ. Wákàtí àlùyọ tiẹ̀ náà ló dé yìí o. Hour of breakthrough. On Dayo Agboola Radio TV every Wednesday, agogo 3:30 ọ̀sán, 3:30 p.m. Join the anointed man of God on the program, Apostle Anthony Aladekoba of Christ Throne Ministries, the Bible Center, number 2505 Lord Baltimore Drive, Windsor Mill, Maryland in America. Wákàtí àlùyọ on Dayo Agboola Radio TV every Wednesday 3:30 p.m. with Apostle Anthony Aladekoba of Christ Throne Ministry Revival Center. It's a powerful program. Jesus is Lord.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o.
Bàbá
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ lẹ́bi wíyà o.
Bẹ́ẹ̀ ni mo sọ,
Kò sírú ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV.
Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o.
Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. For sound and quality production. Bàbá ló ń ta studio is the best. Bàbá ló ń ta production. The ultimate in audio visual. Bàbá ló ń ta production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Ayọ̀ká production, the ultimate in audio visual. Bàbá ló ń ta production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da gbogbo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúfì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbórin àbẹ́ ògbórin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbè. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ̀ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ṣọwọ́nyá lètò, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Ṣọwọ́nyá lètò, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola
Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday
sí Friday, látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Friday, Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni,
Ṣọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn, wá polówó ọjà, kájé bugbájẹ, polówó ọjà tàbókò ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn, +144 376 08578.
Tó yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV.
Tó yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà,
kájé bugbájẹ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá o. Ṣọ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola rédíò TV, ibẹ̀ láti ń jáde káàkiri àgbálá ayé. Màmá wípé mọ́rùú lóògùn ẹrù o, bóyìnbó bá rú ọrùn ọwọ́ mọ́ ní íńtánẹ́ẹ̀tì, mọ́ ní Facebook, mọ́ ní WhatsApp, mọ́ ní Instagram, mọ́ ní YouTube, ológun ẹ̀ tó o bá ti lè ní báyìí, ọmọ wò wá ní everywhere in the world. Bẹ́ẹ̀ ni, bó jẹ́ Kàfàǹṣà ni ọmọ wò ni, bó jẹ́ Germany ni ọmọ wò, bó jẹ́ India ni ọmọ wò, bó jẹ́ Japan ni ọmọ wò, bó tún ní náà, bó ní a tún dárúkọ náà, bó jẹ́ South Africa ọmọ wò, lórílẹ̀‐èdè Nàìjíríà ọmọ wò, l'Amẹ́ríkà bí ẹ máa wò, everywhere ni ẹ máa máa wò wá ni. Mo kí yín, ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣọwọ́ yàtọ̀ ní mo ní ó ṣe kí ni ó ṣá pòrò pra pa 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 pa. Ẹ bóyá ẹ pè wá, ẹ pè wá, ẹ ní láti wá ṣe ìkéde, àbí ẹ fẹ́ gba airtime ni, àbí ẹ fẹ́ jẹ́ ká mọ tẹ́ǹtà, àbẹ́yìn gan ẹ fẹ́ wá feature lórí ètò wa, ẹ pè wá lórí 443-760-8578. Ìyẹn ni ká ẹ pè sí, ìyẹn ni producer lè bá yín sọ̀rọ̀. Tẹ́ bá pè lọ́wọ́ báyìí, àní gbé ẹ̀yìn ètò látó máa gbé ìwé ẹ̀kọ́lẹ̀ 443-760-8578. Tó bá yẹ wípé ẹ fẹ́ bá a dá sórí ètò bí tó ṣe ń lọ lọ́wọ́ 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 báyìí, bó ṣe ń lọ direct live báyìí, bóyá dá sórí ètò, nọ́mbà ilé ní kẹ́ ẹ pè 443-410-2427, 443-410-2427. Yẹn ní kẹ́ ẹ pè, yẹn ní rédíò studio, ní studio number báyìí. Láti pè báyìí, ó máa wọlé ni. Àwọn èèyàn kan máa gbọ́ra yín, ẹ̀ máa iná ó máa gbọ́ra yín lórí bá ayé ṣètò lọ́wọ́. Ẹ kú àbọ̀. Ẹ̀ẹ̀kan agbẹ́ ṣìnà manuel wọlé nísìnyí kan náà, bọ́ọ̀sì kan kọrin láyé ìgbà yẹn, bóyá yẹn náà orin yẹn náà wà wò náà, orin yẹn á mọ lọ bí 15 years ó rè. Lord of Ajasa. Àní Lord of Ajasa, Easy Kabaka, Easy Kabaka. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán máa sọ lọ.
Orí mi ò ẹ máa kọ́ lọ. Wọ́n sọ pé mo tútù lọ, wọ́n sọ pé mo tútù dé, ta ló mọ bí wọ́n tútù gbọ́, wọ́n sọ pé mo tútù ṣe, lọ́la Olúwa mo tútù ṣeré. Another surprise, mo tútù dé bí mo ṣe ń dé. Mo ń jẹun lọ from coast to coast, oníṣẹ́ àkùkọ o, this place I no dey know. See, I just dey go. Push boy, go rock the show. Wọ́n sọ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀, ẹ̀rù tó wà nínú kémi, mẹ́ẹ̀nà ti ń jẹ́ bẹ́ẹ̀. Kálífọ́yà lè ní ní màá ti kálẹ̀. Kọ̀sọ̀ ìyá ló dé farabalẹ̀.
Lọ́wọ́ yìí mo ti sáì,
mo ti gbẹ́ni wá lọ́sí kan sáàkì. Wọ́n sọ pé kí sọ pé á. Ọ̀rọ̀ yàbàyàbà mi ò ráyè ọ̀rọ̀ kátàkátà.
Bóyá jẹ́nu lórí ètò Ṣọ́wọ́nyá tòní, tẹ́ ẹ bá ń gbọ́ ọ̀rọ̀ jákàjàká, ọ̀rọ̀ kátàkátà, ọ̀rọ̀ kótókótó, ẹ má tẹ́tí sí arákùnrin ní tẹ́lẹ̀ lẹ̀rú máa ń bọ̀ òun láti ṣe nǹkan tó yẹ kó òun ṣe, ṣùgbọ́n nísìnyí ọ̀rọ̀ kátàkátà ò tiẹ̀ ní nǹkan ṣe fóun. Tó bá rojú ẹ kiri, ṣe ló wà important. Ń gbọ́ bọ̀dá mi bẹ́ẹ̀ yẹn, tó bá rojú ọyìn kiri, ṣe ló wà important, yes. Johnson Bíyẹmí, bàbá ẹkú yànjú bò ní mo rí yín o, ẹkú àbọ̀ sórí ètò wa. Wọ́n lóhun tó bá wù anybody ní kó fẹnu ẹ̀ sọ, ẹlẹ́nu ló lẹ́nu, ẹlẹ́nu ló lẹ́nu, ẹ̀jẹ̀ ó sọ nǹkan tó bá ti wù ú yẹ ẹ́sìkẹ́. Wọ́n ní ẹbí wọ́n sílẹ̀, ẹ̀jẹ̀ máa sọ lọ. Ó tún lórí wọn ní ó ní kán máa kọ́ lọ, ìwọ náà fi wọ́n lẹ̀ jẹ́ máa kọ́ lọ.
Ó sún mi, ọmọ ṣe ló máa máa dùn sí. Mo mọ̀ bá tó rìn ní títì. Ọmọ mẹ́ẹ̀ ó ti di story. Ó dẹ̀ ti rí nínú tẹ́lì. Ó ti rí ìka nínú pépà, ó yẹ kó ti máa gba dọ́là. Bẹ́bẹ́ lọ, bẹ́bẹ́ stubborn, bẹ́bẹ́ onígbà, bẹ́bẹ́ is too much. Way back, way way back. But right now, we out back. Dey scatter glass, tó bá rojú ẹ̀, ọmọ ṣe ló wà important. It's been worth the effort, ṣe ló
Wù anybody ló lè fẹnu ẹ̀ sọ. Jẹ́ kán sọ ohun tó bá rí nípa ẹ. Orí máa wà important ni. Àwọn tí wọ́n mọ̀ ẹ́ tẹ́lẹ̀, wọ́n á tún wá mọ̀ pé wọ́n ló ń jórúkọ yẹn. Bàbá mi á mọ̀ sọ̀rọ̀ ńgbà kan kó tó di pé bàbá rẹ̀ olóògbé. Ó ní lọ sí bẹ̀rẹ̀ grandi. Kó rèé pariwo, kó pariwo, kó lẹ́yìn burúkú ni wọ́n, kó ní they are stupid, àwọn òkú tó wà ń bẹ̀. Kó ní orí wọn ti dàrú, ó ní wọn ní dọ̀ lóhùn. Ó ní kó tún gbé lọ lọ́jọ́ kejì, kó lọ gbólórin lọ, kó mọ̀ kí wọ́n pé ẹ̀yin ni professor, ẹ̀yin ni lórí ayé, ẹ̀yin ni bákẹ́, ẹ̀yin ni kéré. Ó ní wọn ní dọ̀ lóhùn ẹ̀. Ó ní báyọ̀ bá sọ nǹkan dáadáa ń parẹ́ ẹ̀ máa wòran. Má sọ búburú pa ẹ̀ náà máa wòran ní yes. Adigun alápò méjì àti Zikabaka, àwọn náà kéré pọ̀ náà pé ní fẹnusọ. Ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli, ó gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gẹ́gẹ́. Ṣé ẹ mọ̀ pé àmàlà tó jiná a máa gbóná? Èmi gán gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gangan, yes.
Most people wanna hold me for ransom. See the coconuts all up in my mansion. African Michael Jackson. Just see me now to the real action. On the stage, I dey give them all the action. And in the room, maximum satisfaction. So don't hate me now because
Station kan wà ní Amẹ́ríkà bí wọ́n pè ní 92 dot 92 Q, 92.3 àbí 92 Q. Wọ́n lè ṣe mọ́ play àwọn orin Nàìjíríà ń bẹ̀ wà láì. Everyday báyìí wọ́n á play irú eléwo tẹ̀ ń gbọ́ lónìí báyìí. Joanna Jo Jo Joanna Jo Jo Joanna Jo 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 Joanna. Eléyìí náà wọ́n ti play, ó gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gangan. Ẹ́ D'banj rèé, Koko Master. Alhaji Sheriff, Alhaji Taiwo, mórí yín o. Ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rí yín bẹ́ẹ̀ yẹn wọlé bó oníṣẹ́ wà. Wọ́n ní sọ́wọ́ ń yá, ọwọ́ ń yá o, èé, ọwọ́ ń yá. Ó gbóná fẹlifẹlifẹli bí àmàlà tó jiná gangan. Mo jẹ àmàlà gbóná kan lánàá, ọkọjá bìkíáfù, èé. Àmàlà tewédú àti gbẹ̀gì. Tìrín ní máa ń lọ lọ́nà fún tìrín tìrín tìrín. Àwọn orin tá a ti gbọ́ rí kó tó di pé àwọn orin tí ayé ìsìn bẹ̀rẹ̀ sí ń jáde, òun ni mo ń jù sún yín. Àdìkọ́ jù sí Shina Peter tó ti kọ́ Shina Mania akó lórí ẹ̀ àfọyín nífẹ̀ẹ́ sọ by ID Kabaka. Eléyìí gbóná fẹlifẹli ní by the band. Orí ibẹ̀ náà látún máa gbà wọlé. Skẹnkẹlẹ lélẹ́yìí tá ń kọ skẹntẹlẹ. Ẹ tó kọ skẹntẹlẹ wà New York báyìí. Ọlágbájá àwọn bàbá mùkọ́mùkọ́. Ee, Alhaji Sheriff, Alhaji Taiwo, wọ́n ní ẹ pé ètò ṣọwọ́ ń yá. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, ẹnu gan ń yá pẹ̀lú. Bàbá wípé ẹ bá bọ́ọ̀rẹ̀ ọ̀fẹ́ ó bá dùà. Ẹ bómi ìṣọwọ́ ń kọ́ o, bóúnjẹ ìtẹ̀wọlé yìí náà ara ẹ̀ náà ni ó gbóná fẹlifẹli fẹlifẹli. Ee, kò yé kí wọ́n bọ̀.
Ìró àti bùbá yẹn pẹ̀lú gèlè skóńtóló. Gèlè ọdún.
Bẹ́ẹ̀ ni o, ká mọ̀ wé ò dàbí kó yẹ ni. Ẹlòmíràn wọṣọ báyìí, ó dàbí ìgbà máa kó ayọ̀ lára ń gà.
Èyí yẹ ẹ́ o, bàbá ta ló sọ pé kò yẹ? Àwọn dà, bàbá ta ló sọ pé kò yẹ? Ìgbọ̀ngàn kan kó pa mọ́ wọn lẹ́nu. Kẹ̀kẹ́ bí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ìgbọ̀ngàn pàṣẹ kó pa mọ́ wọn Gẹ́gẹ́ tí kẹfà mọ́ bàbá wọn lẹ́nu ọ̀rọ̀ hùrùhùrù inú ẹlẹ́dẹ̀ lómi gbé bó bá ṣojú ló ń dùn wọ́n kágbá jígí fún wọn. Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé? Ṣé torí mi lẹ lọ gẹ́gẹ́lé?
Ẹ̀gbọ́n, ṣe torí mi lẹ lọ yẹ gèlè gẹ́ngẹ́lẹ́? Wàláhì, èmi náà kẹ́mi làmí kó tó ló. Onígèlè yìí. Ẹ̀yọ̀ ọ̀gá. Onígèlè yìí o. Onígèlè yìí o.
Ó ti lọ bàjẹ́. Ó ti lọ.
Lọ́gbà jíde bí.
Ẹ bá tètè ṣọ́ọ̀kì ẹ̀, ajábọ̀. Lọ́dún yóò wá gbọ́ ìwà sí. Bó bá ṣèṣì sẹ́yìn àkútà. Báyìí o.
Ọlágbájá àwọn ọba mùkọ́mùkọ́. Ọlágbájá ọmọ ìyá onípọ̀mọ́ òun lẹ́ ń gbọ́ yìí. Ee, onígèlè yìí. Ẹ jọ̀wọ́ máa jìgàn jìgàn jìgàn. Bó ṣe jẹ́ nìyẹn. Oríṣiríṣi irun tó wà lẹ́ ń gbọ́ yẹn o. Umbrella wà, silifáànù ń bẹ, National Theatre ń bẹ bẹ́ẹ̀, satellite ń bẹ, máàdùsù. Overload gèlè ló tún jẹ́ bẹ́ẹ̀. Ajẹ́fìlà sóńtóló. Ajẹ́fìlà sóńtóló. Ajẹ́fìlà sóńtóló. Wọ̀wọ́ gẹ̀ ò sí Nàìjà mọ́. Gbogbo ọ̀nà fáìn wàláì.
Ẹ má torí mi, ẹ má torí mi rèé jákú o. Ẹ má torí wa, ẹ má torí wa, ẹ má torí wa rèé jákú o. Ẹni gèlè mi bá orí ẹ̀ lómi àwọn.
Ah,
Ẹni gèlè mi bá orí ẹ̀ lómi àwọn.
Wá kéego.
Ẹ má torí mi, ẹ má torí wa, ẹ má torí mi rèé jákú o.
Iṣẹ́ ni Ọlágbájá ṣe sórí àwo yìí. Ọlágbájá àwọn ọba mùkọ́mùkọ́. Iṣẹ́ ńlá náà ṣe sórí àwo yìí. Ẹ ṣé wo, adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn ẹ̀ẹ́dẹ́gbẹ́ wa lórí ètò lónìí. Kì í dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge yẹ́sìkẹ́. Àní kì í dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge.
Ọ̀rẹ́ nìkan ní tó bá tiẹ̀ pọ̀ pé yóò ṣe bẹ̀rù yóò tún dùn náà ni. Bẹ́ẹ̀ náà ni o, ẹ ṣe wa dúpẹ́ lọ́wọ́ yín. Ojú tá a fi ń wò wá yẹn wọ̀n ní fọ́. Ṣé ẹ wá létí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Láyọ̀ láyọ̀ lẹ́ẹ̀máa máa gbọ́ wa, láyọ̀ láyọ̀ la máa pàdé. Àwa la máa wá lórí ètò, ẹ̀yin náà la máa bá yẹ́sìkẹ́. Ẹ jẹ́ ń pé Dr. Joel Ọláyínká Ayébẹ́lẹ́, àwọn náà máa bá wa round ẹ̀ up, àwọn náà máa kọrin nǹkan jáde. Ẹ ńbà. Ọmọlọlá Ọmọtọ́lá olówó ṣàgbà ó ó ó, mo kí yín o, ẹ kú àbọ̀. Bó o ní iṣẹ́ wa? Ọmọtọ́lá Ọmọlọlá olówó ṣàgbà, mo rí yín. Ẹ ń bá bóde ọ̀fẹ́ ó bá dúrà, ẹ kó mi ìṣọwọ́ bóúnjẹ ìfẹ́ báyìí náà rẹ̀ ni. Ó dábọ̀. Ó máa ró, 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 ó máa ró. Agogo ayọ̀ mi ó máa ró. Agogo ayọ̀ mi ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́ yé. Ibi gbogbo tí mo bá wà kó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà kó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá kó máa ró. Àti káàkiri àgbáyé kó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Àní oró kàngó kàngó, oró kàngẹ́